Àǹtí Ṣeun, àwọn yẹ̀yẹ́ wa mọ̀ wá. Inú mi dùn pé mo ti ẹ̀ bọ́ kò lọ́wọ́ àwọn méjèèjì. Week yẹn náà ni Ayọ̀mídé dé láti prison. Gbà tó dé, ìyá ẹ̀ mọ̀ pé mo fẹ́ ṣe introduction. Kódà mummy ẹ̀ wá ń jọ yẹn. Nígbà tó dé, mummy ẹ̀ sọ fún un wípé kó fi mí lọ́rùn sílẹ̀ o, kó jẹ́ kí n máa bá tèmi lọ, wípé kó má ní mí lára o, pé mo ti pass through a lot, kó jẹ́ kí n máa lọ. Ó lóun ti gbọ́. Àǹtí Ṣeun, ó ní àmọ́ òun fẹ́ rí mi for the last time, kó nǹkan tẹ̀fẹ́ bíbélì àwọn question kọ̀ọ̀kan. Gbà tó bá fi wá sílé wa, èmi ò sí nílé. Wọ́n ṣe introduction fẹ́mi, so ti yé yín, èmi ti ní àǹfààní àti lọ sọ́dọ̀ boyfriend mi kí n pẹ́ ń bẹ̀, so mi ò sí nílé. Ó bá mummy mi, mummy mi ní pé mi ò sí nílé. Wọ́n kí i pókó àjàbọ́. Ó ní ó rẹ́rìn, ó ní òun dẹ̀ fẹ́ rí mi o. Ó ní mi ò sí nílé o. Ó ní nọ́mbà mi tí mò ń lò, ó lóun pe nọ́mbà yẹn. Ayọ̀mídé mọ nọ́mbà mi lórí o. Ó lóun pe nọ́mbà yẹn, ó ní nọ́mbà yẹn ò lọ. Ó ní ṣé mo ti change nọ́mbà ni? Mummy mi ò kúkú mọ anything. Tẹ bá rojú Ayọ̀mídé, ẹ lè mọ̀ pé ó lè ṣe nǹkan burúkú. Ojú ẹ̀ tutù ni. Ojú Ramon náà ńkọ́, àfi bí ojú pé ẹni tẹ̀ tẹ̀ kó lè ṣe nǹkan wà burúkú lọ́kàn ni. Wọ́n bá ní mo ti change number, pé ṣé mo mọ̀ pé tó ọmọge bá ti fẹ́ marry, ó máa change number. Ó ní okay, ó ní kán fún mi nọ́mbà àwọn, kán fún òun ní nọ́mbà mi. Ó dẹ̀ gba nọ́mbà mi. Ibẹ̀ náà ló ti pè mí. "Hello, báwo ni o? Kíní kan o?" Mo dẹ̀, ah, mo dẹ̀ sọ fún mi ní Ayọ̀mídé tó mo ṣe pé mo ti gbóhùn ẹ̀. "Ayọ̀mídé, ah, báwo ni? Ṣó jáde ni?" Ó lóun ti jáde. Mo ní ah, ó lóun ṣe. Mo ní mi dẹ̀ wá sílé báyìí o, but má worry, má dé níjọ́ Monday. Bẹ́ẹ̀ ni màá gbàdọ̀ síbi iṣẹ́, má ti ibi iṣẹ́ bọ̀, màá yà sílé yín. Ó ní okay, ní no problem. Ní báwo wá ní ọkọ ẹ̀? Mo kọ́kọ́ ti ṣe introduction ní Ayọ̀mídé. Ah, mo ti introduction bọ̀, ṣó yẹ kó máa yẹ ẹni yẹn gan ló kàn ní wo mo tẹ̀ tí láyà tàlàfíà yẹn, inú mi dùn. Ó ní kò sí wàhálà. Ó lóun ti dé láyà tàlàfíà, ó ní àdúpẹ́ o, àkú sọ̀hún o. Mo ní mo tẹ̀ mọ̀ pé ò lè kú sọ̀hún ni. Mo bá wá sí, mo bá wá. Nígbà tí mo délé, fiancé mi béèrè pé ta nìyà. Mo ní Ayọ̀mídé ni. Mo sọ fún nípa Ayọ̀mídé wípé ex mi ni, ọ̀rẹ́ mi ni. Mi ò sọ nǹkan tó pọ̀ tó pọ̀ fún un. So mo wá lọ bá Ayọ̀mídé. Ìgbà tí mo délé wọn, Ayọ̀mídé ṣe rí mi, ó kí mi gan bí àlejò. "Báwo ni ọkọ yẹn ń kọ́?" Mo ní kí ló dé tó à ń béèrè ọkọ mi? Ó ṣáà ń béèrè ọkọ mi, ọkọ mi wà. Báwo wà ní? Ṣé o wà pa? Ah, pẹ̀lẹ́. Ah, ẹ bó ṣe wá ṣe Ayọ̀mídé mi. Ayọ̀mídé, ah, so ó tún lọ sí hospital. Ó ní òun ti wà okay, òun ti wà okay, nurse ti treat òun, wà okay. Ó ní mo wà okay. Ó ní ọba ni mí ibi tí mo lọ. Ó ní mo wà okay. Ẹni tó bá jọba tí ò tí ì dá ààfin kò tí ì jọba. Ní ah, Ayọ̀mídé. Nke báwo wà ní báyìí? What's the next thing láti ṣe? Ó ní what's the next thing láti ṣe? Ó ní wò ó, gbà ló fẹ́ ṣe wedding ẹ̀. Mo ní ah ah, ṣé tèmi ni? Kí ló ṣẹlẹ̀? Mo ní Ayọ̀mídé, tiẹ̀ dúró ná. Ṣé wọn pé ó promise mi pé o ò ní bá Ramon fa nǹkan mọ́? Àwọn oníwò bá Ramon fẹ́ ní tì mọ́. Ó ní ọ tó ń bá rí gan nísìn, ọ̀rọ̀ ẹjọ́ làwọn. Ó ní torí pé nǹkan táwọn méjì jọ ń jà fún, ó ti lọ mọ́ àwọn lọ́wọ́. Mo ní kí lẹ jọ ń jà fún? Ó ní kí má wọ ìjà rẹ̀. Àdá sọnù, àfàdàpakún, àdá sọnù, ikú tún sá lọ. Kí wàá ní ìyá ọ̀nà méjì? Ó ní ṣé mi máa ń kájọ stroll jáde? Mo ní no problem. Àwa jọ stroll jáde. A jọ lọ bìyàn, a jókòó, a jẹ meat pie, àmọ́ malt. Mo fẹ́ sanwó, ó ní kí n má sanwó. Ó fún wọn létí ẹ̀mẹ̀. Mo ní ah, ṣé òun ṣiṣẹ́ níbo ló ti rówó? Ó ní ah ah, ló ń ṣe ẹ́? Ṣé mo lówó lọ́wọ́ kí n tó lọ ni? Kí n tó lọ lé ọdún ni. Ó sá sanwó, ó sanwó, àwa jọ lọ. Ó ní ó lè fẹ́ ṣe wedding lóòótọ́. Ah, mo ní mo fẹ́ ṣe wedding náà. Ṣé kí n má ṣe wedding ni? Ṣé kí n má lọ́kọ ni? Ṣé kí n má lọ́kọ ni? Ah ah. Ibi tí mo ti wà ní bí i 27, ṣé mi ní lọ́kọ ni? Ó ní o kí wàá lè mi? Mo ní ìwọ bíi ti báwo? Ìwọ mọ́ mi sí bóyá pé a lè fẹ́ ra wa. Wọ́n náà wọ́n lè gbà kó fẹ́ tó ti bímọ rí. Ó ní sóun wá sọ fún mi pé òun ò lè fẹ́ mi. Ó ní ooo, òun tún lọ sẹ́wọ̀n dé. Ó dẹ̀ ti mọ̀ pé cultist lòun nísìnyí, o ò lè fẹ́ òun. Mo ní kò ń ṣe bẹ́ẹ̀ náà. Ó ní kí wá ni? Bá a ṣe ń sọ̀rọ̀, ojú ẹ̀ ti change. Ah, mo ní ìwà ok, a máa ríra later gbà yẹn. Ó kàn fà mí padà ni. Ó ní mò ń bi ẹ́ léèrè question. Ó ní kí wá ni? Ó ní jẹ́ kí n promise ẹ ní kankan. Ó ní mi ìmọ̀lẹ́ bọ̀bọ̀ tó ń fẹ́ o. Ó ní ọmọ within a week, ó ní màá get ibẹ̀.
Ó ní mo ti sọ fún wọn lọ́hùn pé kán fi yàrá mi lẹ̀, pé mo ṣe ń padà bọ̀ wá bẹ̀. Ó ní nígbà ìgbà wọn ò lè pa òun o, nítorí pé òun kọ́ lòun máa pa bọ̀, wọ́n lè mú òun, òun kọ́ lòun máa pa o. Wọ́n ní bọ̀bọ́ yẹn máa kú ṣáà ni. Ó ní dúró ná, mo lọ lo torí tiẹ̀ almost going to 4 years mo máa lò níbẹ̀ yẹn. Wọ́n dá wọn lẹ́wọ̀n 3, ẹ̀wọ̀n 6 years nítorí tiẹ̀. Ok, òun wá dé nìsín, torí kan tóun fi jìyà, ó ti wá lọ mọ́ òun lọ́wọ́. Ìwọ náà wo nǹkan tó ń sọ lẹ́nu náà. Ìwà ẹ̀ jọ, mo fọlọ́run bàbí, tó bá ní kí n fi bọ̀bọ́ ilẹ̀, máa fi ilẹ̀, má pa ọmọ ọlọ́mọ sí mi lọ́rùn. Ó ní kò ń ṣe òní kan ló máa pa òun, á pa Rahman, òun á pa ìyá Rahman, òun á pa bọ̀bọ́ yẹn, òun á pa, òun á wá ìyá bọ̀bọ́ yẹn kan, òun á pa. Ó ní pé ó ní tóun ò bá ti fẹ́ anybody, ò lè fẹ́ ẹsẹ̀. Mo ní kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ní ojú títì ni mo ti kúnlẹ̀. Èmi báńkà, mo kúnlẹ̀ lójú títì, mo bẹ̀rẹ̀ sí ń bẹ̀ Ramon. Ah, mo bẹ̀rẹ̀ sí ń bẹ̀, ìwà ìjọ, ìwà ìjọ lòun ní bá tiẹ̀ jẹ́, òun ní sórí burúkú. Àwọn tó ní òní fojú sunkún ẹ̀, ó náà ti fojú sunkún òun náà. Ó lóun ò sínú ọmọ tí kí àwọn mọ̀ pé ìyá òun ò lè jèrè òun. Ó ní wọ̀ tí mo torí ẹ̀ lọ sí prison, tí mo torí ẹ̀ fi ìyá ẹ̀gbẹ́ kan sùn, tí mo torí ẹ̀ jókòó mọ́júmọ́, tí má ti rántí pé mo ní ẹ̀ tọkàn mi máa ń balẹ̀. Àwọn á ní pọ́kùnrin kan from nowhere wá fẹ́, ó fẹ́ ẹ ṣá, ọkùnrin kan fẹ́ ìwọ̀. Oníkì sáré ló bẹ́ẹ̀ fún yín. Ìwà ẹ̀kọ́ ń ṣe bó ṣe rò ó. Okay, I'm sorry, mo máa fi bọ̀bọ́ yẹn sílẹ̀, bọ̀ má ṣe nǹkan kan fún un, torí mo mọ̀ wípé bí ìwà ẹ̀sìn pé òun máa get ibi tí bọ̀bọ́ yẹn ń gbé láàrin ọjọ́ 2, ó máa get ẹ̀. Kí ni ay? Ó ní òkè ní jẹ́ ká máa lọ. Mo ní bó la tún lọ? Ó ní ṣe mo ní kóun fi bọ̀bọ́ yẹn sílẹ̀. Mo ní yẹn. Ó ní kí n pè wọ́n lé pé mi wálé wá sùn, gbọ́dọ̀ bọ̀bọ́ yẹn mo lọ sùn. Mo ní mi lè parọ́ bẹ́ẹ̀ because tí màá wọ́n mọ̀ pé mi lè sùn bẹ́ẹ̀ during the day. Kí ló wá fẹ́ ṣe? Ìwà, kí ló fẹ́ ṣe? No now, mo ti rí etí pé ara mi ti kún. Ìwà ìwọ náà ti hùwà bí ọ̀dájú báyìí, just like that, just like that. Ay, orí mo wá ní kí wọ́n á kí ẹ, ṣé mo ti jẹ̀bi pé mo wá kí ẹ ni? Ó ní ò jẹ̀bi, ìyàwó mi ní ẹni sẹ́, ìyàwó mi ní anybody tó fẹ́ darin mi àti ẹrú wo, mo máa pa onítọ̀hún ni. Àǹtí Ṣeun, ó dàbí eré lójú yín, ó dè dàbí fàbúlé tí yín, àmọ́ tí ọ̀rẹ́ rẹ bá di ọ̀tá, òun ló burú jù. Mo ní òkè, kò sí problem, ibo ló ní ká lọ? Mo ní bọ̀ mi ò sùn bẹ́ẹ̀ o. Màá kó, ó ní òun fẹ́ ká sùn. Mo ní no, mi ò sùn bẹ́ẹ̀ torí mi plan pé máa sùn. Ó ní òkè, òun ti gbọ́. Àbájọ wọnú hòtẹ́ẹ̀lì yẹn, ó sanwó àgùnkè. Mo ní ay, tó o bá ní condom, mi nígbà fún ẹ láti bá mi lájọṣepọ̀. Ó ní torí kí ni? Ṣé ẹni tèmi ń fẹ́, bọ̀bọ̀ tèmi ń fẹ́ yẹn, ṣé ó ń lo condom fẹ́ mi ni? Mo ní bẹ́ẹ̀ ni. Mo ní nítorí pé mo sọ pé mi fẹ́ lóyún before wedding mi, so ó ń lo condom fún mi ni. Ó ní òkè, òun ò lo condom, òun lè máa lò ó torí pé òun yẹ́ ẹ lóní. Ó ní sọ́dọ̀ ìbúrúkú ṣe ni bọ̀bọ̀ yẹn ni. Ó ní mi ní pa bọ̀ máa kàn lápá. Ó ní òun gorí ìyàwó tòun, òun gorí ìyàwó tèmi. Òun dí ẹ̀mí o, òun dí ẹ̀mí mi ṣe Ramon o. Ramon ojú Ramon oníkàánú o, ebu ìka tèmi ju ti Ramon lọ o. Ajé, mo lè pàyà mi torí ẹ o. Mi bá sọ nǹkan kan mọ́. Tó bá sọ pé ṣó máa jẹ kinní kan, o ò jẹ, sọ̀rọ̀, ìyá ẹ ó bá mi lájọṣepọ̀, kò lóhun kankan. Mo ní kó jẹ́ kí n máa lọ, pọ́jọ́ ti lọ. Oníbìbà ẹni màá sùn. Mo ní o, bí tó ti sọ ló ti ń pe àwọn kọ̀ọ̀kan, àwọn kọ̀ọ̀kan wọ́n wá wá ń wò, wọ́n kì í, ìyàwó èmi náà kí yẹn o, wọ́n kì í, wọ́n ń ṣe gbogbo ẹ̀, wọ́n sọ èdè síra wọn. Ẹ wo àǹtí Ṣeun, ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ another problem. Gbogbo yín ò lè mọ̀ ọ́, ṣádániwáyé ló kọ́ fún mi ni, àbí ṣé n tí mo kọ́ látọ̀run wá náà lélẹ̀? Kò yé mi o. Mo ti pàdé ọkùnrin tó fẹ́ fẹ́ mi tí ò mọ pass mi. Mi máa pick call sí yẹn mọ́.
Wọn ò bí mi dá kí n pick ẹ̀.